Honourable Olúbùnmi Túnjí Òjó, kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ a kì í ṣe, ẹ sì kú ìfitọ́mọ ènìyàn ṣe. Ẹ kú iṣẹ́ a kì í ṣe láìsinmi àti láìrẹ̀wẹ̀sì. Honourable Minister of Interior Olúbùnmi Túnjí Òjó, ọmọlúàbí àtàtà, ọmọlúàbí tòótọ́, ọmọlúàbí òdodo lẹ́yìn ń ṣe. Ẹni re tí Ọlọ́run dá tó nínú re tó sì ní ìwà re ni wọ́n ń ṣe. Ìwà ìrẹ̀lẹ̀ ò gbẹ́yìn nínú ìwà wọn, wọ́n sì kóni mọ́ra lọ́pọ̀lọpọ̀. Honourable tó káàtó kò fiṣẹ́ ṣeré rárá o, ó sì lójú àánú fárá ìlú lọ́pọ̀lọpọ̀. Honourable tó fi tọkàntara ń ṣiṣẹ́ takuntakun fún ìgbáyédẹrùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo ti rí ministers ọjọ́ ti pẹ́, àmọ́ ẹni re bítíbitì ó ṣọ̀wọ́n láwùjọ. Bẹ́gùn ẹni bá jóore, ó yẹ ní yìnyín, ó yẹ ká kí i, ká kì í, ká yìn ín. Yìnyínyìnyín kẹ́ni kó lè ṣèmíì. Èyí ló mú èmi Òkìjí Olúbùnmi Akéwà Àpọ́nlé fúnre wìkí ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Honourable Ministers of Interior Olúbùnmi Túnjí Òjó, kú iṣẹ́ o, mo gbà fún ẹ lọ́pọ̀lọpọ̀. Dájúdájú, ẹ̀bùn rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni Ọlọ́run fi ọ́ ṣe fórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ìgbésẹ̀ rere tí ẹ ti ń gbé sẹ́yìn láti mú kí ìrọ̀rùn dé, láti mú kí àlàáfíà jọba lórílẹ̀-èdè wa là ń gbọ́, là ń dẹ̀ ń rí o. Láti rí wípé ètò ààbò ará ìlú ó dájú ṣáká, láti rí wípé ìwà ìbàjẹ́ ó lọ sópin ìgbàgbé, láti rí wípé wọ́n kápá gbogbo àwọn ọ̀bàyéjẹ́ gbogbo. Láti rí wípé gbogbo àwọn ènìyàn tó ti apply fún passport ọjọ́ ti pẹ́, gbogbo wọn ló máa rí passport wọn gbà láìkù kan. Ohun gbogbo tí a ń pè ní ìdíwọ́ látọ̀dọ̀ àwọn immigrations, gbogbo ẹ̀ lẹ ti rí pé wọ́n ti mú kúrò. Ah, Olúbùnmi Túnjí Òjó, ẹ kú iṣẹ́ a kì í ṣe, ẹ sì kú iṣẹ́ gan-an ni. A tún ti gbọ́ wípé ó ti wà nínú agenda wípé home delivery passport ó máa bẹ̀rẹ̀ láti February 2024, èyí tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà ọ̀tun leléyìí o, ó ti dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Dájúdájú, ìgbà ọ̀tun ti dé bá gbogbo ọmọlúàbí, ìgbà ọ̀tun ti dé bá gbogbo mùtúmùwà lórílẹ̀‐èdè wa. Gbogbo àwọn ìgbésẹ̀ jàǹkànjàǹkàn tí ẹ̀ ń gbé láti rí pé wọ́n ṣètò ìgbaniyàn síṣẹ́, kí gbogbo àwọn ọ̀dọ́, àwọn tó kàwé, kí wọ́n ríṣẹ́ ṣe, kí gbogbo àwọn ènìyàn lè ríṣẹ́ ṣe, kí ìfọ̀kànbalẹ̀ lè dé bára ìlú. Gbogbo rẹ̀ là ń gbọ́. Ẹ kú iṣẹ́. Ọba Èdùà tó tún ti yàn yín sípò á máa fún yín ṣe. Ẹ kú iṣẹ́ rere, ẹ sì kú ìfìtọ́mọ ènìyàn ṣe. Olúbùnmi Túnjí Òjó, ẹ kú iṣẹ́ gan-an ni sà. Gbogbo àwọn paramilitary, mo kí yín o, ẹ kú oríire, ẹ sì kú ìgbà ọ̀tun tó wọlé dé. Àsìkò ìgbéga ti dé wàyí o fún gbogbo àwọn ènìyàn tó ti ní certificate nínú iṣẹ́ paramilitary pátápátá o. Kí gbogbo àwọn tí wọ́n ò tí ì ní kí wọ́n tètè padà sílé ẹ̀kọ́ láti lọ kẹ́kọ̀ọ́, káwọn náà lè gba ìwé ẹ̀rí wọn. Àsìkò BTO kì í ṣe ìgbà tí wọ́n máa gbọ́ ọmọ bàfọ́sùn. Ojú àwo báyìí náà ni àwo máa fi gbọbẹ̀. Ohun tí o bá ní náà ló máa ṣe àfihàn ipò rẹ. Honourable Minister, kú iṣẹ́. Renewed Hope gangan tí à ń sọ náà rèé, ó ti dé. Ó yá kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa jó jàgínní yòdò. Honourable Minister, àwọn gan-an ni wọ́n ń sọ ọ̀kan lọ́mọ minister, minister tó káàtó, tó mọyì ẹ̀kọ́, tí kò fẹ̀kọ́ ṣeré.
Wọn ò tún fẹ̀tọ́ ọmọ ènìyàn ṣeré rárá o. Honourable Minister, lórúkọ Ọlọ́run, lórúkọ Jésù, kò dẹ̀ ní bàjẹ́ fún yín lọ́jọ́ ayé yín gbogbo. Ẹ ò ní rí ìdààmú ní gbogbo ìrìnsókè ìrìnsódò yín o. Ẹ ó máa lọ re, ẹ ó sì máa bọ̀ re. Nínú ìṣèjọba yìí, àṣeyọrí lẹ máa ṣe, nítorí pé àṣeyè lọlọ́kọ̀ ń ṣepo. Ọlọ́run ọ̀gá ògo á máa ṣàtìlẹ́yìn ìjọba yín ní gbogbo ìgbà. Nàìjíríà ò ní bàjẹ́ o. Ìgbà yín á tù wá lára, á rọ̀ wá lọ́rùn gbẹ̀dẹ̀mú gbẹ̀dẹ̀mú lórílẹ̀‐èdè Nàìjíríà. Tọ́ tí wọ́n bá bi í léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwo, ẹ wí fún wọn, èmi Òkìjí Olúbùnmi Akéwà Pọ́nlé ló ń kí yín, ló dẹ̀ ń kí yín, ló ń sọ fún yín wípé ìgbà ọ̀tun ti dé, ìgbà yìí á tù wá lára, á rọ̀ wá lọ́rùn. Long life Nigeria.